Bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹlẹgbẹ́ wa gbogbo, ẹ káàbọ̀ sí orí ètò wa, sí orí ètò Anytales TV, níbi tí a ti ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ nípa àlọ́ àpamọ̀ àti àpagbè tí àwọn ọmọ ìsìn tí wọ́n ní oore ọ̀fẹ́, tí a sì fi ń kọ́ wọn ohun tó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa, tí ó ń ṣẹlẹ̀ ní ìgbà wo ní ayé àtijọ́ táwọn ò ní oore ọ̀fẹ́ sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò, ẹ share fídíò wa, ẹ gbé wa lárugẹ, ẹ subscribe, ẹ comment, ẹ jẹ́ ká tiẹ̀ mọ̀ bóyá ohun tí à ń ṣe, bóyá ẹ tiẹ̀ nífẹ̀ẹ́ sí àbẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ sí. Ẹ jọ̀wọ́, ẹ gbé wa lárugẹ, ẹ fi fídíò náà ránṣẹ́ sí àwọn ọmọ káàárọ̀ òjíire kí a fi gbé àṣà àti ìṣe Yorùbá wa ní àrùgẹ. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ọmọ. Ẹ mà káàbọ̀ sórí ètò wa, sórí ètò Anytales TV, níbi tí a ti ń pa àlọ́ àpamọ̀ àti àpagbè, èyí tí mo sì lérò pé ẹ̀ ń rí ẹ̀kọ́ kan àbí òmíràn kan. Abẹ́ẹ̀kì rẹ̀ kọ̀kọ́ tí ẹ bá rẹ́ kọ̀kọ́, ẹ sọ fún mi, ẹ jẹ́ mọ̀. Abẹ́ẹ̀kì rẹ̀ kọ̀kọ́ ń bẹ̀. Lónìí, àlọ́ wa èmi ó dá pàà, ó dá lórí ajá àti ìjàpá. Lórí kí ni mo pè é?
Ajá àti ìjàpá.
Ajá àti
Ìjàpá.
Láyé àtijọ́, ní ìlú àwọn ẹranko, ìyàn mú tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn tó lóyún pàápàá, oyún gbẹ mọ́ wọn lára. Kò sómi, kò sóúnjẹ, ẹ̀rẹ̀kẹ́ gbogbo wọn ti ṣe kíni, ó ti pa kó. Kò sóúnjẹ, òjò rọ̀, bọ́n ṣe gbin iṣu, òjò rọ̀, ìyàn yẹn ṣe kíni, ó mú tó bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn ìlàjì àwọn ará ìlú ti fẹ́ ṣe kíni, wọ́n ti fẹ́ kú dànù, torí nígbà tí ò sí kíni, nígbà tí ò sí oúnjẹ, tébi ń ṣe kíni, tébi ń pa wọ́n. Kí máa fa ọ̀rọ̀ gùn, nígbà tó yá, ṣé ẹ mọ̀ pé ajá, àṣé ajá ní oko kan, ó máa ń lọ sí oko olóko kan tó ti lọ máa ń jí iṣu wà. Ṣùgbọ́n àwọn ará àdúgbò, àwọn ará ìlú ń gbẹ, wọ́n ń rù, ṣùgbọ́n ajá ń dá nìkan ṣe kíni, ajá ń dá nìkan sanra. Ìjàpá, bí mo ṣe sọ fún yín pé ìjàpá ọlọ́gbọ́n àrékèrèkè, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ní ìjàpá. Ó wá lọ dọ́gbọ́n béèrè lọ́wọ́ ajá pé, ajá ọ̀rẹ́ mi, níbo fọ̀nà hàn mí, kí ni wọ́n ń jẹ? Fi àṣírí ẹwà rẹ fi hàn mí, kí ni wọ́n ń jẹ? Máa bọ̀ wá darapọ̀ máwọn ẹlẹgbẹ́ rẹ. Pé kí ni wọ́n ń jẹ tí wọ́n ń dán láwọ̀, tóun ṣe kí ni, tóun dá nìkan rù? Ajá wa sọ fún ìjàpá tìrókò ọkọ̀ yan níbo, ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni ẹ̀, ọlọ́gbọ́n àrékèrèkè, tí mo bá fi ìdí ibi bí mo ṣe ìdí ọlà mi tí mo bá fi wọ̀n ẹ́, ìwọ ló máa ṣe kí ni, pé ìjàpá ló máa kó bá òun. Ìjàpá bá ní, rárá ọ̀rẹ́ mi ajá, òun ò ní kó bá ẹ o, tó bá ṣáà ti fọ̀nà hàn mí, màá ṣẹnu mi ní bòńkẹ́lẹ́, òun ò ní sọ fún ẹnikẹ́ni. Ajá bá lóun ti gbọ́ pé tó bá ti di ọ̀la o, òun tún ń lọ sí oko yẹn, pé kí ìjàpá kó ṣe kí ni, kó múra. Bí ilẹ̀ ìdájí, ìjàpá ò tiẹ̀ tí jẹ́ kí ilẹ̀ mọ́ tí ìjàpá ti ta mọ́ra tó ti lọ sọ́dọ̀, tó ti lọ sí ilé ajá. Bọ́n ṣe gbéra nìyẹn náà bá dé oko. Wọ́n wa ajá wa ìwọ̀nba iṣu tó lè ṣe kíni, tó lè gbé. Ṣùgbọ́n ìjàpá ojú kòkòrò, ó wá wa iṣu tó ṣe kíni, tó pọ̀. Ó waṣuwaṣu títí títí ilẹ̀ fi ṣe kíni, tí ilẹ̀ fẹ́ fi mọ́ bá wọn sí oko olóko. Bájá ṣe sọ pé ìjàpá, nǹkan tó ń dì ilẹ̀ yìí ò ní lè gbé o. Ìjàpá ní kí irọ́ lòun, pé òun máa ṣe kíni, pé òun máa gbé. Ajá ó wa ìwọ̀n ìbá iṣu tóun lè gbé kíni, tóun lè gbé. Ó bá fẹ́ bó ṣe ní pé ìjàpá, nígbà tó ti sọ fún ìjàpá títí tí ìjàpá ò gbọ́, ajá bá ń ṣe kíni, ajá bá ń lọ. Bájá ṣe ń lọ, bí ìjàpá ṣe ń di iṣu nìyẹn, tó iṣu tó wà ó ti di, ṣùgbọ́n kò sẹ́ni tó máa, kò tí ẹ lè gbé, kò sẹ́ni máa gbèrú. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ nìyẹn pé ajá, ajá, pé kájá kó wá gbèrú òun. Ṣùgbọ́n ajá ti ṣe kíni? Ẹ́ ajá ti lọ, ajá ti bá tiẹ̀ lọ. Bó ṣe ń kọrin nìyẹn pé ajá máa sọ pé ajá, ajá o, ràn mí lẹ́rù. Ẹ sọ pé gbòǹgbò lóko. Ajá, ajá o, ràn mí lẹ́rù.
Gbòǹgbòlógbòǹgbò.
Ajá, ajá o, ràn mí lẹ́rù.
Gbòǹgbòlógbòǹgbò.
Bó o bá ràn mí lẹ́rù, máa ké sólóko.
Gbòǹgbòlógbòǹgbò.
Olóko á gbọ́ o, àjẹ́ ọ̀dẹ̀.
Gbòǹgbòlógbòǹgbò.
Ajá, ajá o, ràn mí lẹ́rù.
Gbòǹgbòlógbòǹgbò.
Bó o bá ràn mí lẹ́rù, máa ké sólóko.
Gbóngbólógbòǹgbò.
Olóko agbọ́ o, àgbé ọdẹ.
Gbóngbólógbòǹgbò.
Kí ni ìtumọ̀ orin tó kọ? Ó ń sọ fún ajá pé kájá wá ṣe kí ni, kó wá gbèrú òun, pé tólóko bá gbọ́, tólóko bá fi lè dé bá òun níbí báyìí, pé òun á sọ fún olóko pé olóko ló mú, pé ajá ló mú òun wá o. Ajá ti bá tiẹ̀ lọ. Ibi tí ìjàpá ti ń gbẹ́rù tí ò lè gbé, bólóko ṣe ká ìjàpá mọ́ ibi tó ti ń gbẹ́rù nìyẹn. Wọ́n bá béèrè bọ́n ṣe mú ìjàpá nìyẹn, ó bá di ààfin. Ṣe mọ̀ pé kí ni ìjàpá lọ ṣe? Ó lọ jalè, àbí? Bí ìjàpá ṣe bọ́n ṣe mú ìjàpá tó di ààfin ọba nìyẹn. Ìjàpá bá ní ẹ jẹ́ kóun sọ̀rọ̀ o, pé ajá ló mú òun lọ sí oko olóko o, pájá ló mú un lọ. Òkìkí dẹ̀ ti kàn dé ilé ajá. Kí lẹ mọ̀ tá ajá lọ ṣe? Ajá lọ gbé, torí ajá ti mọ̀ pé wọ́n máa pe òun láàfin ọba. Ajá wa lọ di ẹyin tútù, ó lọ dì sí ẹ̀rẹ̀kẹ́. Báwọn bọ́n ṣe ní kán lọ pé ajá wá ní ilé, ọba ránṣẹ́ àwọn ẹmẹ̀wà ọba pé kán lọ pé ajá wá nílé. Nígbà táwọn ẹmẹ̀wà ọba dé ilé ajá, kí lẹ mọ̀ tájá ṣe? Ẹyin mélòó lajá dì sẹ́rẹ̀kẹ́? Ẹyin tán tí sè, ẹyin tútù ó dì sí ẹ̀rẹ̀kẹ́. Bọ́n ṣe ń sọ̀rọ̀, ajá bá sọ pé à, ara àwọn ò yá, láti bí ọ̀sẹ̀ kan lòun ti wà ní ilé, òun ò mọ bí ìjàpá ṣe dé oko olóko. Ibi tó ti ń sọ̀rọ̀, bó kàn ṣe gbé ẹyin sí eyín lé ẹyin ìkan lára ẹyin tó wà lógun níbi ẹ̀rẹ̀kẹ́, ó kàn dún ọ̀, bó ṣe pọ̀ ọ́ lẹ̀ nìyẹn wọ́ọ̀, ó wá ṣe bí ẹni pé ó bì. Àwọn èèyàn wá ní pé wọn ṣáà gbà wọ́n wọ́ dé ààfin. Nígbà tó ń wọ́ dé ààfin, gbá ọ̀gbẹ́ni ajá, ìjàpá nìwọ ló mú un lọ sí oko. Ajá bá rojọ́, bá ní pé rárá o, láti bí ọ̀sẹ̀ kan lára àwọn ò ti ṣe kíni, lára àwọn ò ti yá, pé òun wà nílé, òun ò mọ̀ bóyá ìjàpá lọ sóko olóko àbí ìjàpá ò lọ sí oko olóko. Bó ṣe ibi tó ti ń sọ̀rọ̀, ṣé ẹ má gbàgbé, kí ló dì sẹ́rẹ̀kẹ́? Ẹ́ ẹyin tútù. Ibi tó tún ti ń sọ̀rọ̀ níwájú ọba, bó tún ṣe gbé yín lé, bó tún ṣe gbé yín lé ẹ̀ẹ̀kan lára ẹyin tó dì sí ẹ̀rẹ̀kẹ́ nìyẹn. Bó tún ṣe bì nìyẹn, bó tún ṣe bì nìyẹn. Àwọn ará ìlú bá gba ìjàpá gbọ́ pé, gba ajá gbọ́ pé lóòótọ́ lára ajá kò yá, pé ajá kọ́ ló mú ìjàpá lọ sí oko olóko. Bọ́n ṣe mú ìjàpá nìyẹn. Kí náà ṣe fún ìjàpá? Wọ́n ṣe lọ kí idà bọ̀, wọ́n kì bọ ojú ẹ̀, wọ́n ṣe lọ kí idà bọ ojú, torí ojú tó fi ń ṣe kíni, tó fi ń ṣojú kòkòrò. Wọ́n ṣe lọ kí idà bọ ojú ìjàpá nìyẹn, tán pa ìjàpá. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú ìtàn náà ò ní paríparí?
Káyé ṣojú kòkòrò.
Ẹ́ ẹ pàtẹ́wọ́ fúnra yín.
Káyé ṣojú
Káyé ṣojú, ẹ má máa ṣojú kòkòrò.
Ó tún kọ́ wa pé ká má máa parọ́.
Ẹ́
Ká má máa parọ́. Ká má máa jalè.
Ká má máa jalè. Ká má máa jalè.
Ká má máa ṣe láàmú.
Ẹ́
Ká má máa ṣe láàmú.
Ká má máa Irọ́ o, ó kọ́ wa ká má máa, kí lẹ sọ?
Ṣe láàmú. Ká má máa jalè.
Ká má máa jalè. Ká má dẹ̀ sì máa ṣojú kòkòrò. Ẹ́ ká dẹ̀ sì máa ṣe níwọ̀nba tí agbára wa bá ṣe kí ni, tágbára wa bá gbé. Ẹ́ kí ká dẹ̀ má máa ranjú, ká ẹ bá mi fún látẹ̀wọ́. Ká má máa ranjú mọ́ nǹkan oní nǹkan, ojú kòkòrò, torí kò gbé, kò ṣe kí ni, ajá ṣe wọn, ajá ó ṣe kí ni, ó wa ìwọ̀n ìbá iṣu tó lè gbé, ṣùgbọ́n ìjàpá ojú kòkòrò, ọ̀ì ọ̀ì ọ̀ì, ó ṣe kí ni ló fi ṣe kí náà pé náà fi kà mọ́. Ó kọ́ wa ká má máa ṣojú kòkòrò, ká má máa ranjú mọ́ nǹkan oní nǹkan, ká má sì máa ṣe kí ni, ẹ má máa jalè, ẹ má lójú kòkòrò, ẹ má ṣe kí ni, ẹ má lójú kòkòrò, ẹ má jalè, ẹ má ranjú mọ́ nǹkan oní nǹkan. Nǹkan tágbára yín bá sì ti ṣe, tágbára wa bá ti ṣe ní ká, tágbára bá ti gbé ní ká máa ṣe kí ni, ká máa ṣe. Ẹ́ eléyìí òun sọ̀rọ̀ rojú, kì í sọ̀rọ̀ rojú, ó jalè ní, ó lójú kòkòrò ọ̀kan. Ká má máa lọ́kànjúwà, ká má máa ṣe kí ni, ká má máa lọ́kànjúwà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kí wọ́n pé wọ́n ṣe, ẹ gbé wa lárugẹ. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe Yorùbá kó ṣe kí ni, kó parun, kó parun láwùjọ wa. Àṣà àti ìṣe Yorùbá ò ní ṣe kí ni, kò ní parun o. Ẹ sọ bẹ́ẹ̀, àṣà àti ìṣe Yorùbá kò ní parun o. Ẹ ṣé, ó dàbọ̀.